Ṣe bá a máa ń wí fún yín, ẹ̀yin náà lẹ kó asíbi adé yìí. Ẹ̀yin tó ṣe pé bẹ́ẹ̀ bá dìbò, ẹ gbàgolo ráìsì, ẹ gbàgolo ẹ̀wà, ẹ gbàgolo gàrí. Ọmọ yín lọ́kàwé ni wọn ò fún sẹ́yìn. Àwọn táwọn fọmọ yín ń sẹ́tọ̀ ìpín àná da yé ọmọ yín rú débi ó dé. Àwọn náà lẹ́yìn wá ń kó gèlè lé lórí. Alẹ́yìn kan fáńgáàdì, ẹ mọ̀ kùlùbọ́ dí òsì ń di olóṣèlú, ọkọ̀ ọ̀jọ́ yín lójú. Ẹ lọ náà láti bí ẹ̀sìn ìdóta ìdórin, ẹ mú nǹkan kan bọ̀. Ọdún 4 náà nímọ̀ tó ń tẹnu bodò lọ́ọ́ mú mi ìkílẹ̀ ti wá rí. Ẹ yá lọ pe àrò àti ọ̀dọ̀fínú yín, kẹ́mọ̀ yín pé iṣẹ́ yín, ọmọ yín, ilé yín ló yẹ kẹ́ ẹ mójútó. Títẹ̀lé tẹ̀ǹtẹ̀lé àwọn olóṣèlú yìí, àwọn tán rí tí ń rò, tán rí tí wọ́n rò. Ẹlòmíì ti gbé ọ̀rọ̀ olóṣèlú sórí, ó wá gbé ọ̀rọ̀ tiẹ̀, ó wá fi sápò. Sọmọ yìí pé ilé ayé rẹ̀ ọ̀tọ̀ lójú nu, ó wá ń fa ayé tiẹ̀ tàfàlà, ó wá ro ayé àwọn tán jẹ́ kọ́mọ rẹ̀ ó ríṣẹ́, àwọn tán jẹ́ kọ́mọ rẹ̀ lọ léèwé láti bí oṣù 6 sẹ́yìn. Ọjẹ́ ro inú kó pààrọ̀ àtọ̀dọ̀fínú rẹ̀. Onílé ọ̀la lè pẹ́jù o, rohun tó ṣe lónìí kí àyípadà rere ó lè bá dé báyé tiẹ̀ náà. Ọgọ́rùn rọ̀pìsẹ́ńtà ọ̀rọ̀ ní o, ẹ fi ránṣẹ́ sẹ́lòmíì.